Láti jẹ́ kí wọ́n fojú sunkún ọkọ yín. Àmọ́ Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ ń rojọ́ ọkọ yín síta. Ẹ ń rojọ́ ọkọ yín káàkiri. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ ń rojọ́ ọkọ yín fún, irú ipò tán wà ò dùn máwọn fúnra wọn nú. Wọ́n wá rí bíi pé ẹ̀ ń yọ̀ wọ́n pẹ̀lú àwọn ẹjọ́ ọkọ yín tẹ̀ ń rò lórí àwọn nǹkan tọkọ yín ṣe fún yín. Wọ́n gbìyànjú láti bilé yín wó, láti kọjú yín sóòrùn alẹ́ látara nǹkan tí ẹ sọ fún wọn pé ọkọ yín ṣe. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ má rojọ́ kiri mọ́.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, daddy.
Ha!